rẹ̀ gba pààrọ̀ ni. Gbogbo àwọn ìmọ̀ràn tí ń fọ́ pààrọ̀ ní forí rẹ̀ gbà. Gbàtí ó bá ti sí gbàgbọ́ tó dáa, oníkálukú. Àwọn ìlú kan wà tó ṣe wípé ẹbọ ní láàárọ̀, ẹbọ ní lọ́sàn, òòṣà ní láàárọ̀, òòṣà ní lóru. Tí wọn bá máa sọdún eégún, wọn máa sọdún orò. Ẹ rí i pé gbogbo nǹkan yẹn láwùjọ níbi tí wọn bá ti ní àkídà tó sunwọ̀n, yìí máa jẹ́ tọrọ fọ́nkálẹ̀. Akramakumullah, kò sí tàbí ṣùgbọ́n kò sí nǹkan kan tó lè tún àwùjọ ṣe àyàfi kó jẹ́ pé àwọn ẹni tí ń gbé bẹ̀ wọ́n ní ìgbàgbọ́ òdodo tó sunwọ̀n. Ọlọ́run Ẹlẹ́dàá wa ń sọ fún wa nínú Suratul Mu'minun àyà 51, ó ní ya ayyuhar rusulu kulu minat tayyibati wa'malu salihan. Ọlọ́run ní ẹ̀yin ìránṣẹ́ wa, ẹ̀yin ìránṣẹ́ tá a ránṣẹ́, ẹ máa jẹ nínú nǹkan tó dáa dùn kẹ́ ẹ sì máa ṣiṣẹ́ rí. Ẹ máa jẹ nínú tó dáa dùn kẹ́ ẹ sì máa ṣiṣẹ́ rí. Eléyìí tó túmọ̀ sí pé tẹ́ ẹ bá ní àkídà tó dáa, ayé yín ó sunwọ̀n, ẹ̀sìn yín ó dáa. Tẹ́ ẹ bá ti ní ìgbàgbọ́ tó dáa, ayé yín ó sunwọ̀n, ìgbésí ayé yín náà dáa. Torí ẹ̀ tí ìgbàgbọ́ òdodo eléyìí tó dáa tí bá ti ń bẹ pẹ̀lú àwọn èèyàn, kò sí tàbí ṣùgbọ́n títàn yìnrìnyìnrìn ìgbésí ayé àtàwọn ẹrù tó wà ń bẹ kò ní rí yín mú sìn, kò ní rí yín mú sìn, kò ní sọ yín dẹrú, yóò sì máa mú yín jẹ́ni tó ṣe pé mú tí ó ṣàǹfààní nínú nǹkan ìgbésí ayé. Gbogbo tí ò ní wúlò fún yẹn pàtì. Ẹ̀yin ò ní jẹ́ni tó ṣe pé ilé ayé mú lẹ́rú, ó sọ yín di ránṣẹ́. Tán tá bá wo àwùjọ tiwa lónìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọn ò fẹ́ ìgbàgbọ́ òdodo eléyìí tó lálàáfíà, wọn ò fẹ́ àdìsọ́kàn eléyìí tó sunwọ̀n. Yẹ̀yẹ́ ẹ̀fẹ̀ òní wọ́n máa ń fi ìgbàgbọ́ tó lálàáfíà sí. Kódà nǹkan ebó òun náà ní as-sunna ńlọjẹ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ẹni tí fi ń sọ̀rọ̀ fi ń sọ̀rọ̀, ẹni tí fi ń kọrin fi ń kọrin, ẹni tí fi ń ṣe késẹ́ẹ̀tì ń fi ń ṣe késẹ́ẹ̀tì, ẹni tí fi ń dàpàrà ń fi ń dàpàrà. Àwọn èsì alùsùnà kò sì sí ní táwọn fẹ́ fi súnà ṣe nínú ìgbésí ayé àwọn. Kí ló dé tó fi jẹ́ pé àwọn ẹni tó kéwú tó ń ti bí wọ́n ti ṣe kéwú tó láwọn àwùjọ tiwa láti ọjọ́ tó ti pẹ́ títí tó fi di òní yìí, wọn kì í kọ́ nípa al-aqidatu sahiha, àdìsọ́kàn tó lálàáfíà. Kàkà bẹ́ẹ̀, àdìsọ́kàn tó ṣe pé kò lálàáfíà òun náà ní nǹkan tí wọ́n máa kọ́, tí wọ́n máa kọ́ jáde láwọn ilé kéwú, òun náà ní tí wọ́n máa lọ gbà ní kéwú lọ́dọ̀ àwọn àfà tí wọ́n ń tẹ́ tírà sí lọ́dọ̀. Èèyàn mélòó òun ló gbé tírà tawhid ń ló gbé lọ bólúmọ̀ ike ni mò ń fẹ́ kẹ́ kọ́ mi lójú ọ̀nà tó fi jẹ́ pé màá ní àdìsọ́kàn eléyìí tó lálàáfíà. Kì í ṣe dandan kí kìtàbù tawhid yẹn kó jẹ́ kìtàbù tawhid ti Muhammad ibn Abdul Wahhab, torí pé àwọn ẹni tó kọ kìtàbù tawhid wọ́n pọ̀ jọjọ nínú àwọn olùmọ̀ tó ṣe pé àwọn náà wọ́n sẹ̀mí, wọ́n gbélé ayé lórí alkitabu wa sunna, gẹ́gẹ́ bí alimami ibn Khuzaima. Sẹ́bẹ̀yìn náà gbókọ rẹ̀ rí, a máa sọ wípé sahahahu ibn Khuzaima. Ibn Khuzaima ó ní tírà hadith tí wọ́n ń pè ní sahihu ibn Khuzaima. Nínú tírà tí bàbá yìí kọ, olùmọ̀ńlá yìí, òun náà ní kìtàbù tawhid. Bákan náà kìtàbù tawhid míì tún wà, eléyìí tó lùmọ̀ míì náà tún kọ, gẹ́gẹ́ bí kìtàbù tawhid libni Manda. Ibn Manda olùmọ̀ńlá ni nínú àwọn olùmẹ̀sìn Islam. Gẹ́gẹ́ bó ti ṣe kọ kìtàbù tawhid, ó tún ní kìtàbù iman. Kìtàbù iman àti kìtàbù tawhid rẹ̀ yìí kìí ṣe di ẹyọ kan, ìdí tó pọ̀ ni níbi tí wọ́n ti ń ṣàlàyé ẹ̀sìn Islam fún wa. Kí ló dé tó fi jẹ́ pé àìrẹ́ nìkan nínú àwọn ẹni tó lòun fẹ́ kọ́ kéwú, àìsí ìrá àwọn ilé kéwú tí wọ́n láwọn kọ́ ma ní kéwú, tó fi jẹ́ pé àwọn kìtàbù tawhid eléyìí tó ní í ṣe pẹ̀lú. Wọ́n jẹ́ olùmọ̀ tó nímọ̀ tí fi ń pè àwọn èèyàn lọ sídìí dáadáa. Wọ́n jẹ́ olùmọ̀ tó nímọ̀ tí fi ń lé àwọn èèyàn jìnnà sáìdá.
Wọ́n jẹ́ olùmọ̀ tó nímà tí ń fi máa rẹ̀ tí fi ń gba ìdákò lọ́wọ́ àwọn èèyàn tí fi ń fi dáadáa rọ́pò rẹ̀. Bẹ́ẹ̀ náà máa ń tó ṣe wá láwùjọ wa nígbà tí ò sí ìgbàgbọ́ pé kí òun ni wọ́n ké wọ́n kàn di babaláwo ni, kí òun ni wọ́n ké wọ́n di ẹni tó ṣe pé ó di awòràwọ̀, kí òun ni ó ké ni wọ́n bá di ẹni tó ń ṣe yẹn ń wò. Òun yóò wò lè máa lò tó fi dẹni tí ń ṣe yẹn ń wò, ó di babaláwo náà ni, ọ̀dà alágbègbè náà ni. Ọba àjẹpá tẹlẹwọ́ ló ń wò, ọba àjẹpómi ló ń lò, ọba sì jẹ́ pé ráwọ̀ ni wọ́n ń wò, alukurani ló ń lò, ọlọ́ alukurani kò yí. Gbogbo ẹ̀ pátá náà iṣẹ́ yẹn ń wò ló ń ṣe, yẹnrìn ló ń tẹ̀. Ojú ọ̀nà kan náà ni gbogbo yín gbà. Tó wá lè kọ́ nípa al-aqidatu sahiha, àdìsọ́kàntọ́ lálàáfíà, kó wá jẹ́ pé ibi tó parí ọ̀rọ̀ rẹ sínú. Wàláhì kò lè ṣeéṣe. Torí ẹ̀ á rí pé lè ìjọ kan nínú sábàbí táwọn èèyàn fi kórìíra al-aqidatu sahiha, àdìsọ́kàntọ́ lálàáfíà, ìgbàgbọ́ òdodo tó sunwọ̀n. Torí pé àwọn ń wò pé táwọn bá ti lè ní ìgbàgbọ́ òdodo tó lálàáfíà tẹ̀ ń wí, àdìsọ́kàn tó sunwọ̀n tẹ̀ ń sọ̀hún, ntọ́ dájú ni pé ọ̀nà ẹ̀jẹ̀ ò dì máa wọ̀n. Kí ni wọ́n ń pè lọ́nà ẹ̀jẹ̀? Òun náà lọ́nà ká jókòó, ká là ń ṣe jálàbí yìí, ká máa ṣe yẹn wò, ká máa láàárín àwọn èèyàn lọ́wọ́, gbọ́ ọ̀nà ẹ̀bọ, gbọ́ ọ̀nà ntọ́takùtọ̀ lọ́n, tọ́takùtà nàbì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Eléyìí ló máa ń fa ló fi jẹ́ pálá aké yọ aké, ọlọ́bẹ yọ ọ̀bẹ, aládàá yọ àdá, oníbọn ó gbébọn jáde, ọlọ́kọ̀ yọkọ̀, gbogbo wọn lórúkọ pé àwọn fẹ́ bá ìgbàgbọ́ òdodo tó lálàáfíà yìí jà. Kò yẹ kó ráyè jókòó láwùjọ àwọn. Àwọn tí bá sì ń pèpè lọ sídìí rẹ̀, àwọn gbọ́dọ̀ kéde ìjà lé wọn lórí, nítorí pé tí wọ́n ń pèpè lọ sídìí rẹ̀ yìí, tó bá ráyè jókòó, ọ̀nà jẹ́ dí mà wọ́n. Àbí sábàbí wo ló tún fẹ́ wà fún? Ìyàwó yín wọ́n gbà ní àwọn alùsùnà tẹ̀ ń bù yín, àwọn tí ń pèpè lọ sídìí àdìsọ́kàn tó lálàáfíà wọn, ìgbàgbọ́ òdodo tó sùn wọn, ọmọ yín ni wọ́n pa ni, ẹ̀ra lẹ̀ wọ́n gbà mọ́ yín lọ́wọ́ ni, wọ́n ní ẹ má rìn lókè pẹ̀ ni, àbẹ̀fẹ́ sùn wọ́n yọ kàtífà ń di yín ni, kí ló dé? Kí ni wọ́n rà ń gbà yín? Wọ́n lọ fẹ́ dínà jẹ máwọn ni, àwọn sì wáyé wá jẹun ni, wọ́n fẹ́ dínà mú máwọn ni, àwọn wáyé wá mú ni. Kí lọ́lọ́run ti sọ fún yín nínú Alukur'an ikú ẹ wálé ayé wá sí? Ṣé bọ́lá ni wa ma khalaqtul jinna wal ins wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ìṣẹ̀dá àwọn àlùjànnú, ìṣẹ̀dá àwọn èèyàn nítorí nǹkan kan míì yàtọ̀ sí kí wọ́n lè bá a máa sìn mí Ọlọ́run, kí n lè pa wọ́n láṣẹ máa sìn mí, kí wọ́n sì máa sìn mí. Kókó ń tàǹtì torí rẹ̀ bẹ́ láyé nù. Bàbá wa rẹ́ nìkan tí ń pè wá lọ sídìí ká mójútó kókó ń tàǹtì torí rẹ̀ bẹ́ láyé, ká kúrò nídìí ìranù, ká kúrò nídìí ìrégbè, ká kúrò nídìí èyí tó ṣe pé kò ní bá wa débì kan, ọ̀ràn rẹ̀ ò sì ní fi wálẹ̀. Ó sì wá gbọ́dọ̀ dẹni tẹ́ ẹ̀ máa bú, ó sì gbọ́dọ̀ dẹni tẹ́ ẹ̀ máa bẹnu àtẹ́lù, ó sì gbọ́dọ̀ dẹni tó ṣe pé ẹ̀yin ò ní tẹ̀lé ní ti ń wí, ẹ̀yin ò sì ní fẹ́ kẹ́lòmíì ò tẹ̀lé ní ti ń sọ. Torí ẹ̀ wọn ò ní sẹ́ma lórí pé wọ́n ń bú ẹ̀yin tẹ́ ń jọ ń gbé, tẹ́ ń pè wọ́n lọ sídìí kí wọ́n di kìtàbù wa sunnah mú. Ẹ̀yin tẹ́ ń jọ ń gbé pẹ̀lú wọn, tẹ́ ń pè wọ́n lọ sídìí al-aqidatu sahiha, wọn ò ní sẹ́ma lórí pípẹ́ yìí làwọn ń bò. Àwọn ẹni tó kọ àwọn tírà tó ṣàlàyé ẹ̀sìn ní gidi wọn, àwọn náà dáràn. Mo rò pé yé pé Ibn Taymiyyah kí ni ta ni jẹ́ bẹ́ẹ̀? Àbí òye wa, ta ni jẹ́ Ibn Qayyim? Lẹ́yìn náà wọ́n ti gbé Muhammadu bin Abdul Wahhab yún tọkọ̀kọ́ kúkọ̀ kalẹ̀ ẹ gbọ́rọ̀ fa subhanallah. Wọ́n lè ní ẹ kíní ká Ibn Taymiyyah kí wọ́n lọ́mọ, Ibn Bá kí wọ́n lọ́mọ. So that àfi ní mà nípa ìgbàgbọ́ òdodo tó lálàáfíà, àdìsọ́kàn tó sùn wá.
Torí pé àwọn mọ̀ pé àwọn ahlu sunna nígbà tí wọ́n bá sọ̀rọ̀ lọ tí wọ́n sọ̀rọ̀ bọ̀, wọ́n ní ìmáàmù wa Malik rahimahullah, ìmáàmù ahlu sunna, ó sọ báyìí báyìí báyìí. Àwọn wa máa fi yé wa wípé ìjọba bá sọ tó bá tẹ́ wa lọ́rùn la lè gbọ́ o. Kìí ṣe pé gbogbo nǹkan bá ń wí yẹn Máàlíkù gan lódiwọ̀n, ó lódiwọ̀n ibi tá a ti lẹ ẹ bẹ́ẹ̀ ni Máàlíkù ti sọ ti pẹ́. Ó ní kullun yukhadhu min qawlihi wa yurad illa sahibu hadha al-qabr. Gbogbo wa pátá iná ní ta lè mú lò nínú ọ̀rọ̀ rẹ̀ ńlọ wà, ní ta sì lè wà dànù ọ wà nínú ọ̀rọ̀ rẹ̀, àyàfà nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọ̀dà tó bá ké Málíkù sọ bẹ́ẹ̀ a sì gbà bẹ́ẹ̀, ṣé wọ́n wá lọ jẹ́ pé gbogbo tí wọ́n bá sọ á kàn gbà náà ni lábàá gbèrú lágbèwọ̀ ìwọ gẹ́gẹ́ bíi ta ni. Wọ́n mọ̀ kí alùsùnà bá sọ̀rọ̀ lọ́tọ̀ sọ̀rọ̀ bọ̀, wọ́n ní ìmáàmù Ahmad, ìmáàmù ahlùsùnà ó sọ báyìí báyìí, wọ́n ní Ahmadu o. Ẹ dákun, ẹ má gbẹ̀ntì èsè tiwa wá bá wa. Ìmáàmù Málíkù tiwa, ẹ bẹ gbọ́n tó sọ ń pa Málíkù náà. Ha, wọ́n ní ìmáàmù Málíkù tiwa. Ẹ dákun, ta lọ ta wa, ta lọ rẹ wa nù àwọn olùmọ̀? Gbogbo olùmọ̀ ẹ̀sìn Islam lọ rẹ wa. Àwọn ọlọ́ta nù. Àfi tí máa ń pè yẹn lọ sí di àánú, ọ̀tá wa ni o. Tí máa ń pè yẹn lọ sí di àánú tí ń sànà bá ṣe wọ jahannama rọrùn, ọ̀tá wa ni o. Àmẹ́ni tí ń pè wá lọ sí di dáadáa, tí ń kọ́ wa lẹ́sìn òdodo, ọ̀rẹ́ wa nù. Bákan náà, tí alùsùnà bá sọ̀rọ̀, wọ́n ní Abdullahi ibn Ahmad ó sọ nínú tírà rẹ̀ Usulu Sunna, as-Sunna lil Imam Ahmad, ó wà nínú tírà yẹn. Abdullahi ibn Ahmad ó ṣàlàyé tírà yẹn, ó sọ báyìí, wọ́n ní Abdullahi ibn Ahmad báwo, kí la fẹ́ fi ṣe? Àjàjà ẹ wá lọ wá nu kìtàbù tawhid kan, ẹ Muhammadu ibn Abdul Wahab, wọ́n lè ní Yahudi ni Muhammadu ibn Abdul Wahab, abẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀. Wọ́n lè ní Nasara àti pé gan Yahudi ni wọ́n, Yahudi ni wọ́n. Subhanallah, kí ló dé tó fi wá jẹ́ pé láwùjọ tiwa ẹ̀yin sọ̀rọ̀ ẹ̀yin dọ̀tá àgbàgbọ́ tó lálàáfíà, àdìsọ́kàn tó sunwọ̀n? Ẹ dákun, ẹ dì í mú. Gbogbo kí ó tíyẹn bá ké láyé yìí, tí ó bá darí rẹ̀ lọ sídìí ìgbàgbọ́ tó lálàáfíà, àdìsọ́kàn tó sunwọ̀n, ọkàn lọ bàgbésí ayé rẹ̀ jẹ́ lásán ni. Torí kí ni tó máa kí ó gánà rí? Ṣé kọkàn gbọ́ Lárúbáwá, kọ́ máa sọ Lárúbáwá, kí wọ́n ní ọ̀kan sí báwé ńkò ẹ ọ̀rọ̀ tó sọ ó ṣe déédéé ọ̀rọ̀ Zamakhshari, ẹ ọ̀rọ̀ tó sọ yẹn ó ṣe déédéé ọ̀rọ̀ Ibn Usfur, ẹ Akhfash ọ̀nà àwí bẹ́ẹ̀ àrígbọ́nà ọ̀rọ̀ Kìsáyì ìníkíni àbọ̀lọ́ al-Mu'allaqat as-sab'a ṣe náà ni wọ́n ń pè ń ké ọmọ mọ̀kọ́mọ̀ mọ̀kọ́mọ̀ ń dún lórí rẹ ni pé kíni àfi bí aago ṣọ́ọ̀ṣì pé kíni ṣé lẹ́yìn náà wà ní kéwù. Àwa kí la fẹ́ fi kéwù ṣe? A fẹ́ tara kéwù máa bá ṣe sóríire, a fẹ́ tara kéwù máa bá ṣe lólé ayé tí ó sùn wọn tara aljanna wọ̀ tó bá di lọ́la gbẹ̀ndẹ̀ alqiyama. Èyí táwa kọ nínú kéwù táyé wọ́n fi sùn wọn, èyí tá kọ nínú kéwù tá fi ra aljanna wọ̀, ìwọ sọ pé kò dáa, ìwọ sọ pé ká má dààmú fún un, wọ́n sọ pé kí n la fẹ́ máa bàsìkò jẹ́ǹdì rẹ̀, àbùkátà rẹ̀ ká fi sílẹ̀ ká pátì kése nítorí sábàbí méjì o, torí pé lẹ́yìn yọ gbóúnjẹ lẹ́nu àwọn oúnjẹ wo wá yóò bá ń jẹ náà tí bá mọ̀ láyé náà àtọ̀bẹ̀ àbùlà oúnjẹ wo yóò bá ń jẹ òpin rẹ̀ kó lé kẹ́kẹ́ lẹ́gúnyán àtọ̀bẹ̀ òsíkí àbọ̀bẹ̀ ẹ̀la ẹ ọjẹrun ọ̀yà, ẹ ọjẹran wọn ti pè màálù, ẹjẹran òrúkọ ṣe náà ní gbogbo ó nínú oúnjẹ táwọn ń sọ fẹ̀ ju ní táwọn ń fi sẹ́nu lọ. Oúnjẹ náà sáà ní gbogbo ẹ̀ ń jẹ́ àkókò táwa wá sí láyé kọ́ ló afẹ́ jẹun. Torí ẹ wọ́n ọmọ ẹ̀yà mi mùsùlùmí, ó yẹ kí wọn náà ti mà ta ni fẹ́ dáadáa fún ọ lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ò fẹ́ dáadáa fún ọ, ta ni fẹ́ kó lólé ayé rẹ̀ tí sì ń fẹ́ kọ́rùn rẹ̀ ó sùn wọn, ta ni ò fẹ́ yà fún ọ, ta ni fẹ́ kó là, ta ni fẹ́ kó wàlìjánná. Wọn náà ó dájú pé ó nílàákàyè, èyí sì ṣe amukumẹ́kọ ẹni tí ń pè ọ lọ sí di ntọ́lọ̀ ń sọ, Tí ń pè ọ lọ sí di ntànàbì sallallahu alaihi wasallam wí, tí ń fẹ́ kí ìgbàgbọ́ òdodo rẹ kó jẹ́ ní tó ṣe pé ó sunwọ̀n, tí sì ń fẹ́ kí àdùsọ́kàn rẹ kó jẹ́ ètò dáa, ẹni tí ó fẹ́ kó da lúrú papọ̀ mọ́ sápà. Nítorí dájú ni pé eléyìí ní ń fẹ́ oríire fún ọ, eléyìí ní ń fẹ́ kó orílẹ̀ ayé ṣe bó ti ṣe dáa, kó o má padà wá tẹ̀rì sínú àánú, òfò àti àdánù láyé àti lọ́la kìyàmà. Akramakumullah, ẹ jẹ́ ká wo kí ló fà á yàtọ̀ sí ìta wí tó fi jẹ́ pé láwùjọ gbogbo wọ́n kórìíra àgbàgbọ́ tó lálàáfíà, wọ́n kórìíra àdìsọ́kàn eléyìí tó sunwọ̀n. Nínú àwọn sábàbí tó jẹ́ kí wọ́n kórìíra ìgbàgbọ́ òdodo tó lálàáfíà, àdìsọ́kàn tó sunwọ̀n, alákọ̀ọ́kọ́ ni aljahlu bil aqidati sahiha, àìmọ̀kan tí ń bẹ fáwọn èèyàn nípa àdìsọ́kàn tó sunwọ̀n. Eléyìí ní sábàbí alákọ̀ọ́kọ́. Àìmọ̀kan tẹ̀ sí rí ń kọsẹ́ wọ́n bẹ nu tó burú jù nínú aburú tí máa ṣèyàn, torí pé wọ́n ní man jahila shay'an àdá, gbogbo ẹni tó bá ti lè ṣàìmọ̀kan nípa nǹkan kan, ìyí máa mú nǹkan náà lọ́ta ni o. Ǹgbà tí àwọn èèyàn tí wọ́n kọ́ nípa al-aqidatu sahiha, wọ́n mú àkídà yẹn, wọ́n mú lọ́tà, wọ́n wò pé kò sọ́nà ń bẹ̀, àti pé pápá gan ìfàsẹ́yìn òní ò kó bá wọn. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n kọ̀yìn sí ká kọ́ nípa rẹ̀. Sẹ́ni tí ò kọ́ nípa rẹ̀ ni ó wàá kọ̀yàn nípa rẹ̀. Á rí i pé wọ́n àdààmú fún rárá, kò tiẹ̀ sẹ́nìkan tó tiẹ̀ bìlà pé nǹkan kan jẹ́ al-aqidatu sahiha. Eléyìí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tó ṣe pé wọ́n ń lọ sáwọn ilé ẹ̀kọ́ wa tá a ti là ń kọ́ àwọn ọmọ nípa kéwú, kí wọ́n máa jáde láwọn ilé kéwú gbogbo láwọn ẹni tó ṣe pé wọn ò ní àdìsọ́kàn tó lálàáfíà, ìgbàgbọ́ tó sunwọ̀n kò sí fún wọn, nítorí pé wọn ò kọ́ wọn. Ńgbà tẹ́sí kọ́ ma bó ló ti ṣe fẹ́ mà. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ aqidatul asha'ira òun náà ní tí wọ́n fi ń kọ́ àwọn ọmọ láwọn ilé kéwú. Wọ́n ní á fi ẹsẹ̀ ogún ròyìn, á fi rinlẹ̀ fọlọ́. Ogún tó wá jẹ́ àtòdìjẹ eléyìí á lè jìnnà sọ́lọ́. Á tún wá mú àwọn ìròyìn méje kan, àwọn jẹ́ àwọn ìròyìn tí wọ́n ń pè ní sifatul ma'ani, tó yẹ pé làákàyè àti túmọ̀ tó ga ọtọ́ka sí ipò yẹ ká fi ròyìn Ọlọ́run. Méje ń á fà wọn náà rinlẹ̀ fọlọ́n. Àmọ́ tọ́ ká fi ròyìn Ọlọ́run. Tẹ́ bá 40, tẹ́ bá fi méje kún, rububiyya wal asma'i was sifat. Ẹsìn lọ́n ló nìkan ṣoṣo, ká má ṣe fi nǹkan kan ṣorogún pẹ̀lú rẹ̀ nínú ìjọsìn. Àkídà tàwọn àṣàìrà